Dúró, dúró fún Jésù, ẹ̀yin ọmọ ogun Kristi. Gbé àsíá rẹ̀ sókè, a kò gbọ́dọ̀ fẹ́ kú. Láti ṣẹ́gun dé ṣẹ́gun ni yóò tọ́ ogun rẹ̀. Títa ó ṣẹ́gun gbogbo ọ̀tá tí Kristi yóò jólúwa. Dúró, dúró fún Jésù, fetí sóhùn ìpè. Jáde lọ sójú ìjà lónìí ọjọ́ ńlá rẹ̀. Ẹ̀yin akin tí ń jà fún láàrin àìníyọ̀tá. Nù ewu ẹni gboyà, ẹ kọjú ìjà sọ́tá. Dúró, dúró fún Jésù, dúró lágbára rẹ̀. Ipa ènìyàn kò tó, má gbẹ́kẹ̀lé tirẹ̀. Kí a mọ́ra yín rere, máa ṣọ́nà, máa gbàdúrà. Bí iṣẹ́ tàbéwù bá pè, má ṣe aláìdébẹ̀. Dúró, dúró fún Jésù, ìjà náà kì yóò pẹ́. Òní ariwo ogun, ọ̀la orí ṣẹ́gun. Ẹni tó bá sì ṣẹ́gun yóò gbàdé ìyè, yóò máa bá ọba ògo jọba títí láéláé. Àmín. Ọlọ́run wa, ògo ni fún orúkọ yín. A dúpẹ́ fún àánú tí ẹ fi hàn sí wa títí láé lọ́pẹ́ wa lọ́dọ̀ yín Ọlọ́run. A dúpẹ́ ojú rere yín, a dúpẹ́ ìdásí, ààbò, ìpamọ́. Ọlọ́run, ògo ni forúkọ yín. A dúpẹ́ ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín, ilé tó ń fi okun àti agbára fún wa ní gbogbo ìgbà, ilé tó ń mú wa ní ìrètí nínú yín, ohun tí ó jẹ́ kí ìgbàgbọ́ wa yẹ̀, nítorí pé olóòótọ́ lẹ̀yin Ọlọ́run tẹ́ ti ṣèlérí nítorí pé ó mú ṣẹ. Ògo ni fún orúkọ yín Ọlọ́run. A tó ti wá láti gbọ́rọ̀ yín Olúwa, jẹ́ kí ìmísí kó wà lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kó jẹ́ ìbùkún lọ́kàn wa. Ẹ túmọ̀ ẹ̀ lọ́kàn ẹni tí ó sọ àtàwa tá ó gbọ́, kí lẹ́yìn gbogbo kí ọ̀rọ̀ yín kó lè jẹ́ ìbùkún fún ẹnì kọ̀ọ̀kan wa. Ní orúkọ Jésù Olúwa ni a ti gbàdúrà. Ibi kíkà wa ní ìwé àwọn onídàájọ́ orí ìkẹrin, àkọrí kẹrin, àkọrí karùn-ún. Ibi tá a fẹ́ kà lórí kẹrin ní onídàájọ́ orí kẹrin láti ẹsẹ̀ 17. Onídàájọ́ orí kẹrin láti ẹsẹ̀ 17. Ṣùgbọ́n Sísẹ́rà ti fi ẹsẹ̀ sá lọ sí àgọ́ Jáìlì aya Ébérì ẹ̀yà Kéènì, nítorí ìbádọ́rẹ̀ẹ́ àlàáfíà wà láàrin Jábínì ọba Ásórì àti ìdílé Ébérì ti ẹ̀yà Kéènì. Jáìlì sì jáde síta láti pàdé Sísẹ́rà, ó sì wí fún un pé, wọlé sínú àgọ́ mi, olúwa mi. Wọlé, wọlé wá, má ṣe bẹ̀rù nítorí pé ààbò ń bẹ fún ọ. Ó sì yà sínú àgọ́ rẹ̀, ó sì fi aṣọ bò ó. Sísẹ́rà sì wí pé, òǹgbẹ ń gbẹ mí, jọ̀ọ́ fún mi ní omi mu. Ó sì ṣí awọ wàrà kan, ó sì fún un, ó sì tún daṣọ bò ó padà. Sísẹ́rà sọ fún Jáìlì pé kí ó dúró ní ẹnu ọ̀nà àgọ́, àti pé bí ẹnikẹ́ni bá béèrè bóyá òun wà níbẹ̀, kí ó sọ pé kò sí ẹnikẹ́ni níbẹ̀. Ṣùgbọ́n Jáìlì ìyàwó Ébérì mú ìṣọ́ àgọ́ tí ó mú àti òòlù ní ọwọ́ rẹ̀, ó sì yọ́ wọ inú ibi tí ó sùn. Nígbà tí ó ti sùn fọnfọn, nígbà náà ni ó kan ìṣó náà mọ́ òkè ìpéǹpéjú rẹ̀, ó sì wọlé ṣinṣin, ó sì kú.
Nígbà tí Bárákì dé bí ó ti ń lépa Sísẹ́rà, Jáẹ́lì láti pàdé rẹ̀ wá. Jáẹ́lì láti pàdé rẹ̀ wá, ó ní, èmi yóò fi ẹni tí ìwọ ń wá hàn. Báyìí ni ó tẹ̀lé wọnú àgọ́ lọ. Kíyèsí, Sísẹ́rà dùbúlẹ̀ síbẹ̀ pẹ̀lú ìṣó àgọ́ ní agbárí rẹ̀ tí a ti kàn án mọ́lẹ̀ ṣinṣin tí ó sì ti kú. Ní ọjọ́ náà ni Ọlọ́run ṣẹ́gun Jábínì ọba àwọn ará Kénáánì ní iwájú àwọn ẹ̀yà Ísírẹ́lì. Ọwọ́ àwọn ọmọ Ísírẹ́lì sì le, ó sì ń lágbára síwájú àti síwájú sí i lára Jábínì ọba Kénáánì títí wọ́n fi run òun àti àwọn èèyàn rẹ̀. Onídàájọ́ orí karùn-ún, Onídàájọ́ orí karùn-ún láti ẹsẹ̀ 24. Ìbùkún ni fún Jáẹ́lì aya Hébérù ará Kéènì ju àwọn obìnrin lọ. Ìbùkún ni fún un ju àwọn obìnrin tí ń gbé inú àgọ́. Ó béèrè omi, ó fún un ní wàrà. Ó mú ọ̀rí àmọ̀tọ́ wá nínú àwo iyebíye tí ó yẹ fún àwọn ọlọ́lá. Ó na ọwọ́ rẹ̀ mú ìṣó àgọ́. Ó fi ọwọ́ ọ̀tún rẹ̀ mú òòlù àwọn gbẹ́nàgbẹ́nà. Òòlù náà ni ó sì fi lu Sísẹ́rà. Ó gbá a mọ́ ní orí, ó sì gún, ó sì kan ẹ̀bátì rẹ̀, ó sì kan ẹ̀bátì rẹ̀ mọ́lẹ̀ ṣinṣin. Ní ẹsẹ̀ rẹ̀ wólẹ̀. Ẹ̀rí ibi tá a máa kà dé nìyẹn. Àdúrà mi ni pé Ọlọ́run nínú àánú rẹ̀ yóò tàn mọ́lẹ̀ sí ọkàn wa. Mo tẹ̀ ń wá wo àkórí tí a bá pè é nítorí pé àfojúsùn wa ni Jáẹ́lì, obìnrin tí a ń pè ní Jáẹ́lì tí í ṣe aya Ébérì. Kí a kúkú sọ wípé ohun tí Ọlọ́run lè ṣe nípa ọkùnrin, òun náà ni ó ṣe nípa obìnrin nínú ẹ̀mí, nítorí pé ẹ̀mí kan náà ló wà lórí wọn. Àbí mímú ìpinnu Ọlọ́run ṣẹ fún ayé wa gẹ́gẹ́ bí obìnrin àbí ọkùnrin, mímú ṣíṣe ìmúṣẹ ìlérí Ọlọ́run àti ìpinnu Ọlọ́run fún ayé wa gẹ́gẹ́ bí obìnrin tàbí ọkùnrin, ó dà bẹ́ẹ̀. Àfojúsùn wa ni Jáẹ́lì tí í ṣe aya Ébérì. Èyí tí a sì fẹ́ fojúsùn bẹ́ẹ̀ ni pé bí Ọlọ́run ṣe lò ó láì lọ sí ojú ogun, ṣùgbọ́n tó ṣẹ́gun fún Ísírẹ́lì tó sì jẹ́ akíkanjú. Sísẹ́rà tí í ṣe olórí ogun Jábínì, àwọn tí wọ́n ti gbógun ti Ísírẹ́lì tó ti lé lógún ọdún tí wọ́n ti ń fìyà jẹ Ísírẹ́lì, wọ́n pọ́n wọn lójú. Wọ́n pọ́n wọn lójú débi pé ọmọ Ísírẹ́lì wá kígbe sí Ọlọ́run ní kí Ọlọ́run tó dá wọn lóhùn. Ó lé lógún ọdún tí wọ́n fi ń pọ́n wọn lójú, wọ́n pọ́n wọn lójú, ìpọ́njú ìpọ̀. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run máa gbà wọ́n tó lo Deborah àti Báràkì, Sísẹ́rà tó jẹ́ olórí ogun nígbà tó rí pé ogun tòun ti ń, àwọn ọmọ ogun tòun ti ṣubú, ló bá mú eré gbaragbara gbaragbara ló ń sá lọ. Bó sì ṣe ń sá lọ lórí Jáẹ́lì rè ẹja wọlé síbẹ̀. Ẹ mọ̀ tó yà mí lẹ́nu ni pé Jáẹ́lì ẹ̀rù ò bá pé òun rí jagunjagun tó mí lókè nílẹ̀, tó mí lókè nílẹ̀, ẹ̀rù ò bá. Ó tún kí káàbọ̀, ó wọlé. Ó wọlé, ó sùn, ó ní fún mi lómi. Jáẹ́lì tún lágbára débi pé ó tún fún ní wàrà, débi pé ó daṣọ bò ó títí tó fi pa á. Ṣé rí àwọn ìpèníjà tí mo ní nínú nǹkan wọ̀nyí? Òun ni pé Jáẹ́lì lákòókò tí a ń sọ yìí kò sí ọkọ ẹ̀ nílé. A kà nínú Bíbélì pé ọkọ ẹ̀ wà nílé. Ibi tó lọ Bíbélì ò sọ fún wa. Ṣùgbọ́n tá a mọ̀ ni pé kò sí ọkọ nílé, kò sí nílé. Eléyìí tó bẹ̀rù kan nítorí pé Jáẹ́lì Hébérì, ibi tí wọ́n ń gbé yàtọ̀, ẹ̀yìn odi ìlú ni àwọn ni wọ́n ń dá gbé. So ó fi hàn pé pẹ̀lú bí Bíbélì ṣe fàwòrán ẹ̀ hàn wáyé, ó fi hàn pé Jáẹ́lì jẹ́ obìnrin tó jẹ́ akíkanjú, ẹni tí kìí bẹ̀rù. Kìí ṣẹni tí ọkọ ò ní sí ńlé tí ó kẹ́rù àtàwọn ọmọ tí wọ́n lọ sùn lọ́dọ̀ rẹ̀ ọkọ títí tó fi di ìyàwó ọ̀rẹ́. Jáẹ́lì kìí ṣẹni tó ń bẹ̀rù pé nígbà tí ọkọ ò sí ńlé àwọn ọmọ ò lè jẹun. Ọ̀pọ̀ obìnrin tí ọkọ ò bá ti fi sí, ebi ó pa àwọn ọmọ yẹn títí ọkọ ò fi dé ni. Nítorí pé kò lè mú ìpinnu Ọlọ́run ṣẹ fáyé. Èrò tiẹ̀ ni wípé ojúṣe ọkùnrin ni láti ṣe, ojúṣe ọkùnrin ni láti sùn táyà ẹ̀. Bí ò bá sí ilé káwa bòmíì lọ. Ohun kan àwọn ìgbésẹ̀ ló ti sọ ọ̀pọ̀lọpọ̀, ló ti sọ dẹni tó lálè nígbà tí wọ́n ní ọkàn tí wọ́n lè dúró bí obìnrin tí Ọlọ́run lè mú ètò rẹ̀ ṣẹ fún ayé wọn. Jáẹ́lì ń dá gbé ni àtọkọ rẹ̀. Eré tí Sísẹ́rà sá débẹ̀ kò bẹ̀rù. Irú obìnrin wo lobìnrin? Kò tún bẹ̀rù wípé ọkùnrin tó wọlé, ẹ gbọ́, ṣé kò ní fipá bá wa lò? Ó jẹ́ ẹni tó kó rẹ̀ níjànú. Kò bẹ̀rù wípé ẹni tó dé, ṣé kò ní pa mí báyìí? Kò bẹ̀rù. Nítorí pé n tó máa ṣe òye. Ìbẹ̀rù ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa kí wọ́n mú ìlérí Ọlọ́run àti ìpinnu Ọlọ́run ṣẹ fún ayé wọn. Gbogbo bí Ọlọ́run ṣe ń gbé lọ́tùn tó ń gbé lósì tó ń pe wá tó ń pètè. Àárẹ̀ àwọn ẹlòmíì gan tó jẹ́ ìyàwó ìránṣẹ́ Ọlọ́run. Àdúrà lásán wọn lè dágbà ní ṣọ́ọ̀ṣì. Àdúrà lásán. Ká kó àwọn obìnrin jọ bíi tiwọn á ní kí ló máa fẹ́ wá sọ fún wọn, kò yé òun o. Kò yé òun o. Ẹ jẹ́ ká pè wọ́n láti lọ kọ́ ẹ̀kọ́ lára Jáẹ́lì. Dádì ò sí nílé, ẹ ti kó gbogbo ẹrù ńlé. Ọkọ ò sí nílé ọjọ́ mẹ́ta, ò ti gbọ́dọ̀ yẹ ẹ lọ. Ìgbà ọ̀nà ni máa kọ́ ẹ ní ìkọ̀kúkọ̀. Ẹ̀kọ́ tí wọ́n kọ́ ẹ tẹ́lẹ̀ tá a sì ń bẹ̀rẹ̀ Ọlọ́run pé kó ṣàjẹ́ wa kó bá wa ṣe dáa. Ibẹ̀ ló tó padà sí ìgbà tó kò sí ilé, o ti kẹ́rù, o ti kábò, o ti kó gbogbo àtóúnjẹ àti nǹkan kan. Ìyá ń béèrè pé ṣé bẹ́ẹ̀ ṣe ń jẹun náà ni, ṣé bọ́ kò ṣe gbélé ni? Ẹ̀ lọ́wọ́ ni ẹ ká mọ̀ rojọ́ ẹ̀kọ́ ẹ̀ kiri o. Ta ló gbẹ́jọ́ lọ bẹ̀? Ta ló kó wàhálà lọ bá wọn? Tó bọ́ kò bá fi sílé báyìí, ẹ ó sí gbogbo ẹrù ló padà sílé yẹ ẹ. Ẹ̀kọ́ tán wàá fún ẹ tán, wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ ẹ. Ìṣòro ńlá ni. Jáẹ́lì ò rí sí, kì í ṣèyàn bẹ́ẹ̀. Kò tẹ́ ẹ bẹ̀rù pé ọkùnrin tó wọlé yìí ó fipá bọ̀ lò. Rárá o, kò sí bẹ̀rù lọ́kàn tiẹ̀. Àbójọpọ̀ obìnrin ni. Ṣebí ń gbò bá tẹ̀ wálé ní Sísẹ́rà ó sáré dọ́dọ̀ ẹ̀. Sẹ́ni tó ti gba bòmí lọ ńgbà tí ó sọkọ lé. Bíbélì ò sọ bí tọkọ lọ fún wa. Ọ̀sẹ̀ kan ló lò ní ọjọ́ kan ní ìṣẹ́jú kan ní àmọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni ò lè dálé darí bí ọkọ ò bá sí nílé. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin àwọn ìyá ni wọ́n lè mú ara dúró nígbà tọkọ kú láàrin oṣù kan. Ọ̀pọ̀lọpọ̀ ni ò lè dọ́mọ tọ́ bí ọkọ ò bá ti sí ńbẹ̀. Ìṣòro ńlá sì ni nǹkan yìí nítorí pé irú ènìyàn bẹ́ẹ̀ láti mú ìlérí Ọlọ́run ṣẹ fún ayé wọn á nira. Ó ti ń bẹ̀rẹ̀ láti kékeré. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin wa kéékèèké ni àwọn èèyàn ń tàn jẹ nítorí owó. Wọ́n fẹ́ ní fóònù, bí wọ́n bá ti rówó kan wọ́n á ti máa sunkún. Gbogbo ẹkún wọ̀ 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 ní. Ẹ jẹ́ á gbàgbé pé ká má ní bá Ọlọ́run ṣe dá wa nìyẹn rárá. Jáẹ́lì kò rí Sísẹ́rà kó kégbe oró kó ní ẹjọ́ ẹgbàá mi o, ọkùnrin ti dé o, kó pariwo. Ó mọ ohun tọ́lọ́run fẹ́ fa yé ẹ̀ sí. Ó sì dúró. Ẹ sì rí i pé ó tún jẹ́ obìnrin tó mọ ènìyàn tọ́jú. Omi lára bíbèrè, wàrà ló fún un. Ó kú mọ̀ pé iṣẹ́ tó ń fẹ́ ṣe. Mo rí òye báyìí wípé ó dàbí Ẹ́sítérì nígbà tó máa pa Hámánì, oúnjẹ ló ní kó wá máa jẹ. Àwọn obìnrin tán gbọ́n ni, àwọn tán ṣe, àtán mọ tán ṣe nìyẹn. Ẹ̀wọ̀ Ẹ́sítérì nílé ọba, kò lè rí ọba láìsí pé ọba pè é.
Ẹlòmíà ní ọjọ́ kẹyọ yóò ti péjọ mẹ́ta báyìí tóun ti rí tóun ti lajú rọ́kọ̀ tóun sọkọ̀ náà sì nìyẹn, ṣé bóun ṣe máa máa gbégbé ayé tó ní ara tóun ò balẹ̀ o. Bá rẹ̀ ò bá balẹ̀, ẹni ara ẹ̀ ò balẹ̀ ò lè mú ìlérí Ọlọ́run ṣẹ fáyé o. Ẹni tá rẹ̀ ò balẹ̀ kò lè mú ìlérí Ọlọ́run ṣẹ fáyé o. Ẹni tá rẹ̀ ò balẹ̀, Ọlọ́run ò lè kọ̀. Ìdí náà ni tó jẹ́ wípé a ò lè bàbá ò sí ilé báyìí lé túká ni. Nítorí pé a ò lè ṣàkóso, a ò lè lórí ọ̀fẹ́ àti ẹ̀bùn tí Ọlọ́run fún wa. A ò lè lò ó. A ò lè lò ó. Jáèlì nígbà tí Sísẹ́rà fún mi lómi, wàrà ló gbé fún un nínú àwo tán fi máa ń yé ọlọ́lá sí. Ó ní nǹkan ọlọ́lá nínú ilé ẹ̀. Ó mọ nǹkan pé ìka tó bá tọ́ símú la fi ń romú. Ó mọ nǹkan tó yẹ kó fún èèyàn bẹ́ẹ̀. Ó mọ̀ wípé tábà á Ẹ́sítérì máa gbọ́n o. Ó ní kí Hámánì máa wá ní ó nìkan ni kó wá máa jẹun pẹ̀lú ọba. Nínú Hámánì ń dùn pé Ẹ́sítérì ayaba ò rẹ́ lòmíì ní gbogbo ìlú orílẹ̀-èdè àwọn àfọ̀nìkan ló pèsè ipò ọ̀la. Kò mọ̀ wípé ṣe ipò òkú ló pè òun sí. Ọlọ́gbọ́n obìnrin, àwọn tán mọ tán ṣe, kì í ṣe ẹni tán fẹ́ pa, ẹni tán fẹ́ bàjá tán ti máa máa bu, má wà lé ọkọ mi mọ́ o, má gbé kinní kan o, ìwọ ló ń da ayé ọkọ mi rú o. Àwọn Ẹ́sítérì ò ṣe bẹ́ẹ̀. Ó jẹ́ ó jẹun kó tó kú. Ó pè wá bí ikú ẹ̀mí. Kò kàn fọ̀rọ̀ sọ fún pé Hámánì máa pẹ́ o, ó pè wá bí ikú ẹ̀, ó jẹ́ kó wá jẹun. Kò pọ̀, ó jẹ́ o, a gbọ́dọ̀ sọ wípé Hámánì ló para ẹ̀. Àwọn ọlọ́gbọ́n obìnrin ni. Bóbìnrin ò bá ti lè farabalẹ̀, kò ní lè gbọ́n, kò ní lè mọ nǹkan tó yẹ kó ṣe, kó mú ìlérí Ọlọ́run ṣẹ fáyé ẹ̀, kó kàn jẹ́ gbogbo ariwo àti ẹjọ́, kò ní lè mú ìlérí Ọlọ́run ṣẹ fáyé ẹ̀, kò ní lè mú ṣẹ. Jáẹ́lì ó fún un ní wàrà. Ohun tó wá tún yà mí lẹ́nu ni pé ó ti ní igi tó ti gbẹ́ tó ẹ̀wù obìnrin tó ní okun nú láti pa akíkanjú olórí ogun. Kẹ́ ẹ mọ̀ wípé kì í sobìnrin jẹ̀bàjẹ̀bà, kì í sobìnrin tí ń ráyán, tí ń sá kiri, kì í sobìnrin tálàǹgbà tó rálàǹgbà lára ògiri tí ń fèdè fọ̀, kì í sobìnrin torí ẹyẹ tó bọ́ sórí ilé tí ń sọ àsọtẹ́lẹ̀. Rárá, ó dàbí pé ó yàtọ̀. Èmi sì wòye wípé gbogbo àwọn èèyàn, obìnrin àbí ọkùnrin tí ó bá wúlò fún Ọlọ́run, wọ́n gbọ́dọ̀ jẹ́ akíkanjú nínú ọkàn. Ká jẹ́ akíkanjú, ká jẹ́ akíkanjú nínú Olúwa. Ó gbọ́dọ̀ jẹ́ gbogbo obìnrin tó gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀. Ó kò wó wípé ẹni tó ń fẹ́ gún mọ́lẹ̀, tó bá dìde sóun kọ́ ọkùnrin wàràpá ẹni tó jó lórí ogun, jagunjagun, ẹni tí ń jagun. Bí Sọ́ọ̀lù ṣe sọ fún Dáfídì nìyẹn pé Dáfídì ò ní lè kojú Fílístínì yìí o, torí pé jagunjagun lòun láti ilẹ̀ o. Jáẹ́lì ò bẹ̀rù, ó wò pé eléyìí òun apá nísà. Ọkàn ẹ̀ ó jọ kíkanjú nínú Olúwa, ẹni tó mọ tó ń ṣe ni ẹni tó gbà pé n tóun fẹ́ ṣe òun á ṣe é níṣẹ́, Ọlọ́run á sì ràn án lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wa àbí ọkùnrin wa nìrìn àjò wọn ti dàrú nítorí pé nǹkan máa máa sọ ni pé àwọn ọ̀rẹ́ ni dó ti àwọn. Ọ̀rẹ́ ò sì rí bẹ́ẹ̀. Ọlọ́run ló dúró tì. Ló ṣe pọ̀ sọ pé bàbá ṣe dáa tó, àárọ̀ kọ̀ dúró tì wá. Bàbá ṣe ṣe tó, àárọ̀ ọmọ dúró tì wá. Ìṣòro ńlá ni o. Nítorí pé ẹni tó bá wà pẹ̀lú Ọlọ́run bí ẹni kó wà pẹ̀lú ẹgbẹgbẹ̀rún èèyàn ni o. Ẹlòmíì lẹ́yìn tí Bíbélì ti sọ wípé ẹnikẹ́ni ò gbọdọ̀ fi ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀ pé ègbé ni, ẹlòmíì ọkọ ẹ̀ nígbẹ́kẹ̀lé ẹ̀ bọ́kọ bá lọ, ayé ẹ̀ túká ni. Jáèlì kò yọ kẹ́lẹ́kẹ́lẹ́ bọ́ta kó ní ọkọ mi bolẹ̀ wá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, bó Sísẹ́rà ti wà ń bí ẹjẹ́ wá pa ẹ wá pa o, ẹnìkan náà lẹ lè pa ẹ̀ mọ̀ pọ́kùnrin ni obì líle là á bọ́kùnrin o. Kò síbi líle tá ń bọ́kùnrin tá a lè bóbìnrin. Obìnrin tó bá ní ẹ̀mí Ọlọ́run tó sì mọ̀ tó fẹ́ ṣe. Ṣèbí Dèbórà ló síwájú ogun gẹ́gẹ́ bí obìnrin. Ó mú ìlérí Ọlọ́run. Àwọn àpẹẹrẹ wọ̀nyí náà àwọn màmá wa gbọ́dọ̀ máa kọ́ àwọn ọmọ wa náà bí a ṣe ń tọ́ àwọn ọmọ wa, bí a ṣe ń tọ́ àwọn ọmọbìnrin wa. Ẹ jẹ́ á máa tọ́ wọn bí ẹni tí ó wúlò fún Ọlọ́run. Ẹ má jẹ́ á máa tọ́ wọn wípé a kàn tọ́ wọn pé kó lọ lọ́kọ, pé a kàn tọ́ wọn bí ẹni tí ó máa fọbọ́ nú ilé, bí ẹni tí ó máa dáná oúnjẹ fọ́kọ.
Ẹ jẹ́ á tọ́ wọn kọjá bẹ́ẹ̀, ẹ jẹ́ á tọ́ wọn gẹ́gẹ́ bí ẹni tó lè ní ìpèníjà, tó bá kojú ìpèníjà tí ò ní bẹ̀rù, tí ó dúró gbọ̀ngbọ̀n. Táwọn ènìyàn ò ní lo ìpèníjà yẹn kán lo àkókò yẹn láti wọlé sáyé ẹ̀ tí wọ́n fi dàrin àjò ẹ̀rù. Gbogbo àlọ́ ń sunkún níwájú wòlíì, à ń rá bàbà níwájú wòlíì, à ń sọ̀rọ̀ ọkọ wa, à ń sọ̀rọ̀ ọmọ wa, à ń sọ̀rọ̀ ọṣẹ́ wa. Ẹ mọ́mì, kò lè ràn ẹ́ lọ́wọ́ o, kò lè ràn ẹ́ lọ́wọ́ o. Eléyìí tẹ́ lọ kó sórí òkè, tẹ́ lọ jókòó ti ẹrù bàbá orí òkè, tẹ́ fọkọ yín lẹ̀, kò lè ràn ẹ́ lọ́wọ́ o. Pàdúrà lẹ́ ń gbà, kò sí ìrànlọ́wọ́ kan tó fẹ́ ṣe fún yín o, àbí kẹ́ padà síbi tẹ́ ti ń bọ̀ o. Kí Jáèlì yín kó dúró nínú ilé kó lè rí Sísẹ́rà ipa o. Sísẹ́rà tẹ́ sá fún, tẹ́ gba orí òkè lọ, tẹ́ tí dáàdì náà ni ẹ máa bọ̀ lórí ká wọ́n máa gbàdúrà. Ṣé ó sì dá lójú pé dáàdì tó orí òkè ò fọwọ́ kàn yín? Àfi kí Jáèlì padà sílé o, kí Sísẹ́rà lè kú o. Bí Sísẹ́rà ó bá kú, Jáèlì ò gbọ́dọ̀ bẹ̀rù o, ó gbọ́dọ̀ kojú ogun yìí ni kó sì ṣẹ́. Jáèlì ò gbọ́dọ̀ wo à díà, ibi o bá ń lọ lèmi náà tẹ̀lé o, wọ́ ọkọ mi, à mi ò lè dá dúró ńlé o, ibi o bá ń lọ ni o, ibi o bá wọlé máa wọlé o, ibi o bá lọ kinní kan kò lè ràn wá lọ́wọ́. À ní lè pa Sísẹ́rà. Jáèlì ni ó sì pa Sísẹ́rà yìí. Jáèlì tí ó sì pa Sísẹ́rà gbọ́dọ̀ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára apá rẹ̀. Jáèlì gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀. Jáèlì gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti dúró ṣinṣin wípé Olúwa, nínú òrùn, nínú òjò, nínú ohunkóhun, máa dúró, máa sì mú ìfẹ́ rẹ̀ ṣẹ fún ayé mi. A sọ wípé kóbìnrin kó máa dá nǹkan ẹ̀ ṣe, ń tá wí kọ́ nìyẹn. Ṣùgbọ́n obìnrin ò gbọ́dọ̀ fi ẹnikẹ́ni ṣe ìgbẹ́kẹ̀lé àti ààbò rẹ̀ ju Ọlọ́run lọ. Níwọ̀n ìgbà tẹ́lẹ̀ bá ṣẹlẹ̀, gbogbo ìpèníjà tó wù ká lè máa ní, á ṣàborí, á borí, dandan là á borí. Ṣùgbọ́n kí nǹkan ti kíní kan ká ti gborí òkè lọ, ká máa kún lọ wẹ̀ níwájú dádì, dádì ọkọ mi náà ni ẹgbẹ́ bá ń bá sọ̀rọ̀, ẹ kò gbélé, kò gbé kinní kan, ọtí ní mu, owó ní ń dànù, obìnrin ní ń kó kiri. Ẹ Jáìlì ẹ ò ní lè rí nǹkan sí ọ̀tá ẹ̀ ní jẹ́ Jáìlì. Sísẹ́rà ni ó máa lé wa kiri. Sísẹ́rà, a gbọ́dọ̀ dúró bí akíkanjú, a gbọ́dọ̀ dúró gbaingbain. A pé Sísẹ́rà ilé ó kú ò ní ilé wa tó wọ̀ ẹ́ ò ní jáde ńbẹ̀. Ọkọ mi á bókú ẹ̀ ní, ọkọ mi á bá òkú ẹ̀ níbí ni. Nígbà tó bá dé òǹgá mọ̀ wípé kì í ṣe obìnrin ojo ló fẹ́ níyàwó. Akíkanjú nínú Olúwa ni, alágbára nínú Olúwa ni, kì í ṣe orí arógunsá, arógunmáṣá lélẹ́yìí. Ẹni tí ọba àwọn ọba jẹ́ Ọlọ́run fún òní eléyìí. Arábìnrin àti arákùnrin, bí ẹnikẹ́ni ó bá jẹ́ Jáìlì ní ìran wa, àfi kó dúró de Sísẹ́rà yìí o. Bó bá sá lọ fún Sísẹ́rà, Sísẹ́rà ó padà wá o. Sísẹ́rà ó padà wá o. Bíbélì ní bàbá lé ẹ̀mí kan jáde lára ènìyàn, ó ní ibi ìsinmi ni ó máa ń wò kiri o. Ó ní ó bá lọ títí tí ò rárí ibi ìsinmi, ó ló ń padà bọ̀ nílé àkọ́kọ́ ni o. Tó bá sì rí pé lé mọ́, ó ní yóò lọ, yóò kó ẹ̀mí méje tó lágbára ju tiẹ̀ lọ. Dúró kó jà ní àǹtí, mọ́mì, dúró kó jà, dúró gbọ̀ngbọ̀n nínú ilé ẹ̀. Àyà Hébérì, dúró gbọ̀ngbọ̀n pé Sísẹ́rà yìí kò ní sinmi nídìí. Sísẹ́rà yìí gbọ́dọ̀ kú ni, kò ní ríbi dò sí. Ògo ni fún orúkọ Ọlọ́run. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin màmá, gbogbo ẹ̀yin àti gbogbo ẹ̀yin ọ̀dọ́bìnrin tẹ́ ń gbọ́ mi lórúkọ Jésù. Ọlọ́run yóò fún yín ní okun àti agbára. Okun tá a fi ń borí, okun tá a fi ń ṣẹ́gun, oore ọ̀fẹ́ tá a fi ń ṣẹ́gun. Nítorí pé ẹ̀mí Ọlọ́run tí ń bẹ lórí ọkùnrin náà ló ń bẹ lórí obìnrin. Ìkan náà sì ni a máa pín agbára Ọlọ́run kan náà ni, kì í ṣe pé ó dínkù níbikíbi. Agbára Ọlọ́run yóò ṣiṣẹ́ agbára nínú ayé yín, ọwọ́ Ọlọ́run yóò wà lára yín. Sísẹ́rà yìí, ẹ ó ṣẹ́gun rẹ̀, òmíràn yẹn yóò ṣubú nípasẹ̀ yín. Ọlọ́run yóò lò yín fún ògo rẹ̀, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sì pọ̀ sí fún yín. Ọlọ́run àgbéga tó pẹ́ ti gbọ́ ní orúkọ Jésù Olúwa ní àgbàdúrà. Àmín.